Ó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lẹ́kọ̀ọ́ lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ kálẹ́, ẹ mà káàárọ̀, ọ̀dẹ̀ ọ̀dùn bí etí tẹ̀ fi ń gbọ́ ọ̀ mà nídìí. Bákan náà ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́, ẹ ò wá ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àṣé Facebook no dey forget things, àṣé ohun àṣesílẹ̀ làbọ̀ àbá. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní Aláàfin ò lè súnmọ́ Ọọ̀ni. Kódà gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀, wọ́n ní ọba ilẹ̀ Bìní, kódà wọ́n ló ju Aláàfin lọ. Ta ló sọ bẹ́ẹ̀? No be me talk am o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, no be me talk am. Ṣé ẹ rí fídíò kan jáde lọ́wọ́lọ́wọ́? Fídíò yìí ti pẹ́. Fídíò yìí fi ibi tí ọba wa Ọọ̀ni Ifẹ̀ òòyè, ìyẹn ọba Síjúwadé tó bàbá tó gbéṣẹ̀, ìyẹn ọba Okùnadé Síjúwadé tí ó gbéṣẹ̀ kí bàbá wa Ọ̀jájá tó jẹ. Fídíò yìí fi hàn níbi tí bàbá ti ń sọ̀rọ̀, tó ti ń sọ wípé ọba Bìní ó láṣẹ ju Aláàfin lọ. Bẹ́ẹ̀ ni fídíò yìí ó jáde, òun ni ọba Síjúwadé ó sọ pé ààyè òun, ipò òun, orí àléfà òun, ìpè ó ju ti Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Ta ló sọ yìí di mímọ̀? Ọba Okùnadé ni o. Bẹ́ẹ̀ ni, ọba Okùnadé, ìyẹn Síjúwadé Okùnadé, ká Ọọ̀ni ìrìṣà tó gbéṣẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún wá sọ o, ibẹ̀ nìkan kọ́ ló ti dúró. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ọba ilẹ̀ Bìní ó sì tún ní ráǹkì ju ọba Aláàfin lọ. Bẹ́ẹ̀ ìṣọ́kì. Bẹ́ẹ̀ ni ohun tí fídíò yìí sọ nìyẹn o. Ó ní even ọba Benin senior Aláàfin of Ọ̀yọ́, Ọọ̀ni Síjúwadé speaks. Ó ní ọba Benin ju Aláàfin lọ. Aláyélúwà, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti wá rí wípé ìjà táwọn baba ńlá wa ti dálẹ̀ òun ló sì ń ràn? Ẹnìkan sọ tẹ́lẹ̀, ọ sọ fọ, ó ní kíní tí ń dàbí èdè. Ìgbà tèmi máa sọ tèmi, èmi ń sọ fún yín wípé ohun tó ń dé bá ni. Bẹ́ẹ̀ ni ohun tí àwọn bàbá yẹn dé bá ni. Ẹ jẹ́ ká sáré gbé wa débi ìtàn kékeré. Tí ẹ ò bá gbàgbé, ṣe mọ̀ pé ọba Lámídì, ikú bàbá yèyé, àti ọba ní Ọọ̀ni ìṣà, ìyẹn Síjúwadé ọba Okùnadé, ṣe mọ̀ pé káwọn méjèèjì ó tó gbéṣẹ̀, a ò lè sọ pé kò sí ìrẹ́pọ̀ láàrin àwọn bàbá yìí. Bẹ́ẹ̀ ni ìwọ ò jù mí, èmi ò jù ẹ́ lọ bá títí tí tí kò fi fìkànlẹ̀ sáyé lọ. Bẹ́ẹ̀ ni o, síbẹ̀síbẹ̀ ẹ wá wò ó, orí àpèrè yìí ti wá di orí àpèrè tó jẹ́ pé wọ́n á máa jà sí ipò, wọ́n á máa jà sí àjùlọ. Ṣé ohun tó kàn wá kan lẹ̀ Yorùbá rèé? Ṣé ẹ wá rí wípé àwọn bàbá wa yìí, abájọ tí Báíbù fi sọ pé àwọn bàbá wa ti jèso àjàrà. Àwọn bàbá kò wá jèso àjàrà mọ́, wọ́n tún wá fi èso àjàrà lẹ̀ fáwọn ọmọ, àwọn ọmọ náà tún ganu sí i. Bẹ́ẹ̀ ni o, nóbi mi tọ́ka mo. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́, òun ni iṣẹ́ ẹ fẹ́ gbọ́. Ká sọ̀rọ̀ nípa àwọn ajúnilọ́ ilẹ̀ Yorùbá. Ọọ̀ni Ifẹ̀ òòyè ó ní iṣẹ́ rí orí àga mi tí mo jókòó sí i, ó ní ó ju títí Ọọ̀ni lọ. Ẹ dẹ̀ má gbàgbé o, ó ju ti Aláàfin lọ jàre. Ẹ dẹ̀ má gbàgbé o wípé wọ́n máa ń kí ikú bàbá yèyé pé Ọọ̀ni Aláàfin ìṣẹ́gbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan lóbi mi tọ́ka mo. Ṣé wá rí i pé nǹkan dálẹ̀ ni? Báwọn Aláàfin ó bá kí wọ́n á ní ikú bàbá yèyé Aláàfin ò ṣẹ́gbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ jọ, ṣé n tá a fẹ́ máa ran yín mọ́ rè?
Ṣé n tí a fẹ́ máa ran yín mọ́ rèé? Ẹ jẹ́ á jára wa, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Tá a bá jókòó ti gbogbo eléyìí, ó ṣeé ṣe ká má ríbi. Ó ṣeé ṣe kó jẹ́ kínní yóò pínlẹ̀ Yorùbá. Ẹ má gbọ́, ó ní the ọba of ilẹ̀ Benin ó ju ti Aláàfin lọ. Ó wá ní òun máa provide gbogbo necessary picture láti fi hàn pé ọba Benin ó ju ti Aláàfin lọ. No be me talk am o. Ọba Síjúwadé tún wá dúró adébẹ̀, ó ní kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀rànyàn. Ó ní Ọ̀rànmíyàn ní àpèjá rẹ̀ lólóhùn gooro. Ó ní Ọ̀rànmíyàn. Ó tún tẹ̀síwájú o. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé n tó kàn rèé? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní ọba wa Ògúnwùsì, wọ́n ní bàbá ò wọ́n, èmi kọ́ ni mo sọ ọ́ bàbá, wọ́n ní bàbá ò fira wọn sípò àpọ́nlé. Bàbá no be me talk am o. Ó ní torí bí bàbá ṣe ń bẹ́ látòrí party kan bọ́ sí party míì, celebrity party from one to other, no be me talk am o. Bẹ́ẹ̀ ni bàbá náà ṣe ó wà ń bẹ́ party tí bàbá ń bẹ̀rẹ̀ sí ní bọ́wọ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Wọ́n ní èyí ò bójúmu nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni, nítorí Yorùbá tó sọ pé ìrínisí òun nìsọnilọ́jọ̀. Wọ́n ní ṣé ẹ rí Ọọ̀ni, the former Ọọ̀ni, dignity himself, débi-débi wípé ó jẹ́rìí ojú Ọọ̀ni ti tẹ́lẹ̀, ó jẹ́rìí, ó jẹ́rìí lásán ni. Wọ́n ní tí Ọọ̀ni ti tẹ́lẹ̀ kò ṣe kò kí ń jáde sóde kóde tí wọn ò bá pè sí, nítorí pé ó fi rẹ̀ sípò àpọ́nlé. Bẹ́ẹ̀ nìkan wá ń jẹ́ kó yé mi pé ṣé wá rí tìsín, wọ́n ní anywhere belle face ní bàbá ń lọ, no be me talk am o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, ó ní ẹ wo tó ń dájà lẹ́lẹ̀ Yorùbá, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ń bọ̀ tẹ̀ bọ̀, eegun aláré. Ẹ wò ó, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́n báwo ni? Ó ní as someone say salary paid Aláàfin is higher than Ọọ̀ni. Ẹ gbọ́, wọ́n tún jà sí wípé owó oṣù tó ń sọ fún kan jù kan lọ, àbí ṣé ìyẹn la fẹ́ gbọ́? Ṣé ìyẹn lè yẹn ló kàn? Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó kíní yẹn bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣú àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. La fi ń kí yín pé ó dàbọ̀.